A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá níkànnì Otasansan TV. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó ló ń sọ wípé màmá gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akeredolu, ní màmá wọn Evangelist Abọ́sẹ̀dé Grace Akeredolu ti jẹ́ Ọlọ́run nípè ní ẹni 90 ọdún lówùúrọ̀ ọjọ́ Thursday, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Nínú àtẹ̀jáde kan tí ẹni tó jẹ́ akọ̀wé ètò ìròyìn fún gómìnà Akeredolu tó fi síta ló ti kéde ìpapòdà màmá náà. Màmá náà ni wọ́n jẹ́ Ọlọ́run nípè lẹ́ni 90 ọdún tí wọ́n sì fi ọmọ márùn-ún sáyé lọ. Lára àwọn ọmọ tí wọ́n fi sáyé náà ni a ti rí gómìnà ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ báyìí, arákùnrin Rotimi Akeredolu, àti àwọn míín tó fi mọ́ ọmọ àti àwọn ọmọ. Nínú àpèjúwe gómìnà Akeredolu tó ń ṣe àpèjúwe màmá rẹ̀, ó ṣàpèjúwe màmá náà gẹ́gẹ́ bí màmá tó nífẹ̀ẹ́ sí àwọn ọmọ rẹ̀ tó sì fi ẹ̀kọ́ Ọlọ́run bọ́ àwọn ọmọ tí wọ́n fi sáyé lọ. Nínú àtẹ̀jáde ọ̀hún ni gómìnà Akeredolu ti tẹ̀síwájú wípé gbogbo ẹbí òun ni wọ́n máa kéde ètò ìsìnkú màmá Grace Abọ́sẹ̀dé Akeredolu láìpẹ́ láì jìnnà. Bákan náà ni àwọn ènìyàn lóríṣiríṣi lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń kí gómìnà arákùnrin Akeredolu pé ó kú àsẹ̀yìndè àti ìpapòdà màmá Grace Abọ́sẹ̀dé Akeredolu tí jẹ́ ìyá gómìnà ìpínlẹ̀ Ondo náà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ láìpẹ́ lórí ìkànnì Otasansan.